Ó ṣẹlẹ̀, ọjọ́ orí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níwèé-ẹ̀rí Tinubu ní. Ọ̀kan lára àwọn àṣírí tó fara hàn nínú àwọn àkọsílẹ̀ àti ìwé-ẹ̀rí ti Fásitì Chicago tí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti kàwé, ìyẹn Chicago State University tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, kó kalẹ̀ fún Àtíkù Abubakar gẹ́gẹ́ bí àṣẹ ilé-ẹjọ́ gíga Illinois ní ọ̀rọ̀ ọjọ́ orí bàbá àgbàlagbà náà. Ọjọ́ 29 oṣù kẹta ọdún ni Tinubu máa ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Èyí tó ṣe lọ́dún yìí ló sì fi sọ pé òun di ẹni ọdún 71, 71, lókè èèpẹ̀. Èyí lohun tó wà nínú àkọọ́lẹ̀ àti àwọn ẹ̀rí tí Tinubu kó kalẹ̀ fún àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, torí March 29, 1952 ló kọ sílẹ̀ lábẹ́ ìbúra pé wọ́n bí òun. Àmọ́ nínú àwọn àkọọ́lẹ̀ fásitì Chicago tó tẹ Àtíkù Abubakar lọ́wọ́ báyìí, March 29, 1954 ló wà lákọọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìbí rẹ̀. Èyí fi hàn pé ẹni ọdún 79, 69, ni Tinubu jẹ́ lọ́dún yìí. Èyí kò sì dọ́gba pẹ̀lú ti INEC, ó fọdún 2 yàtọ̀ síra. Síwájú sí i, nínú àwọn àkọọ́lẹ̀ kan tí fásitì náà tún kó kalẹ̀, èyí tí Tinubu fún wọn lásìkò tó fẹ́ wọlé síléèwé náà àti láwọn ìgbà tó ń kàwé níbẹ̀ níbẹ̀rẹ̀, March 29, 1955 ló wà nínú àwọn ìwé ẹ̀rí náà gbogbo. Èyí tún fi ọdún 3 yàtọ̀ sí sàbúkẹ́ẹ̀tì tó wà lọ́dọ̀ INEC àti èyí tó gbà jáde ní fásitì Chicago gan-an. Ní báyìí, àwọn àkọọ́lẹ̀ yìí fi hàn pé ààrẹ Tinubu yóò jẹ́ ẹni ọdún 48 tàbí 49 tàbí kẹ̀ ẹni ọdún 51. Látàrí èyí, olùrànlọ́wọ́ pàtàkì sí Alhaji Atiku lórí ètò ìbánisọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Frank Shaibu, fi ẹ̀fẹ̀ sọ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹta oṣù kẹwàá yìí pé nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run dá, Tinubu nìkan ló jẹ́ ọkùnrin tó sì tún jẹ́ obìnrin lẹ́sẹ̀ kan náà. Òun nìkan ló ní ọjọ́ ìbí méjì mẹ́ta lẹ́ẹ̀kan náà. Àkàndá ẹ̀dá kan tó wá látọ̀run lọkùnrin yìí máa jẹ́ o, tàbí kó jẹ́ pílánẹ́ẹ̀tì Júpítà ló ti jábọ́ sáyé, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.